Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ̀yin èèyàn mi, a máa pàdé lórí TikTok lọ́la o. Mo máa padà sí show mi. Gbogbo ẹ̀yin oní matchmaking, máa bẹ̀rẹ̀ sí ní pè yín láti alẹ́ yìí, ìní yìí lọ. I'll go back to my show. At this point, at this junction, mo wà, a wà ní crossroad. Ṣẹ̀rí show tí mo ṣe tí mo jáde ní òru ìjẹta kọ́ ni tí mo fi ń sunkún. Nǹkan tó ń pa mí lẹ́kún gan-an ló ṣẹ̀ jáde lénìí yẹn. Nǹkan tó ń pa mí lẹ́kún gan-an. Meanwhile, ìjọba ò tún tí ì nà tán fún yín. Wọ́n sì ń wà diplomatic, wọ́n sì ń lo diplomacy, wọn ì nà tán. Nǹkan tó ń pa mí lẹ́kún gan-an òun lẹ rí tó ṣẹlẹ̀ lénìí nípa ọ̀rọ̀ negotiation. Kò sí ìjọba tó máa negotiate pẹ̀lú bandit, because tíjọba bá negotiate pẹ̀lú bandit, wọ́n máa put life àwọn others at risk, torí bandit máa wá, wọ́n wá jókòó. In fact, àwọn tí ò bandit gan, tí wọn kì í ṣe Fúlàní gan, àwọn gan á tún lọ mú bí iṣẹ́. So ìjọba tó bá negotiate, bẹ́ẹ̀ ni pé wọ́n gbé gbogbo life àwọn èèyàn wọn sí ọwọ́ kínní ni. Ìgbà tí mò ń sọ fún yín, tí mo ní kínní ó ní political undertone nínú, orí mi ò ní jẹ́ kémi rí ibi tí màá ti support any party. Ọlọ́run ò ní jẹ́. Mo ti ṣe lẹ́ẹ̀kan, mi ì ṣe mọ́ láyé mi. Mi ì sínú party kankan gbà yẹn náà, mo kàn love bàbá yẹn naturally ni. Ọlọ́run dẹ̀ ní jẹ́ kí n rí ibi tí màá ti support anybody mọ́. Àmọ́ nǹkan kan tí mo kàn fẹ́ ṣí ẹ̀yin èèyàn létí pé kinní yìí ó ní political undertone, and tí ò bá ní, wọ́n ní kó lọ mú 1 billion, kó lọ san sínú account kan ní Benin. Ṣé àwọn bandit tó ń wọ àkísà káàkiri, tí wọn ò mọ nǹkan kan, tí wọn ò mọ̀wé, àwọn ló máa ní ọpọlọ láti ní pé tọ́ọ̀ bá ní bàbá lẹ́yìn, tọ́ọ̀ ní ẹni èèyàn lẹ́yìn, tí wọn ò ní bàbá nígbẹ́jọ́, àwọn ló máa ní, àwọn bandit yẹn ló máa ní ọpọlọ pé kọ́yàn lọ san owó síbì kan ní Benin? Àwọn ló máa ní ọpọlọ pé wọ́n fẹ́ owó, wọ́n fẹ́ ilẹ̀, wọ́n ṣe kinní kan? Àwọn èèyàn tó wà, àwọn èèyàn wà lẹ́yìn wọn tó ń tì wọ́n lẹ́yìn wọn, wọ́n fi political, ó ní political undertone nù. Ìjọba kò ti relax jù, wọ́n ti jẹ́ kómi tẹ̀yìn wọ̀gbìn wọn lẹ́nu. Bẹ́yìn náà dẹ̀ ṣe ń sọ pé àwọn kan ti ṣe fúnyàn kan rí, but wọ́n ti relax jù at this point. Mi ní parọ́ fún yín, ẹ máa gbà fọ́lọ́run ni kéṣìràṣìrà, àfi tí ẹyẹ bàgẹ̀bàgẹ̀, àwọn arógbá aṣọ má balẹ̀. Irú àwẹ̀ tí màbá yìí ní kí wọ́n gbà at this point, àfi bí ẹ bá lè sọ̀rọ̀ àṣẹ tí afẹ́fẹ́ lè gbé àwọn ọmọ yẹn kúrò níbi tí wọ́n wà. Kò síjọba tó máa negotiate fún bandit. Nǹkan tó lè lò, force ni. Tó bá dẹ̀ lo force, wọ́n á record collateral damage. Force níjọba lè lò kí wọ́n kàn finish everybody, á affect àwọn ọmọ yẹn. Ṣe rí pé àwọn gan, àwọn ìjọba yẹn gan, àwọn gan sì ti sórí time bomb. Kò síjọba tó máa negotiate pẹ̀lú bandit, kò sí, all over, kò sí. Otherwise, wọ́n á put life others at risk. Tán bá dẹ̀ ní pé kí wọ́n lọ lo force, irú mò ń gbọ́ tí bàbá Sunday Igboho ní àwọn fẹ́ lọ sínú kínní, wọ́n ní káwọn máa lọ. Ẹ máa dúpẹ́ lórí ọwọ́ orí yín, torí tìbọn mẹ́tẹ́ bá lọ, tẹ́ bá ti lọ ń ṣe pé kinní kan, àwọn people yẹn lè pa gbogbo àwọn tó wà ní kí àwọn. Wọ́n á dẹ̀ ní wọ́n á ní wọ́n sọ fún yín tẹ́lẹ̀ pé kẹ́ má lọ. Wọ́n á ní wọ́n sọ fún yín pé tẹ́lẹ̀ pé kẹ́ má lọ. The way it stands now, tó bá fẹ́, tó bá tí ìjọba bá fẹ́ má fòkòmí dáná, wọ́n máa lo force ni. Ṣùgbọ́n Ọlọ́run má fi wá ṣe sábàbí ibi, Ọlọ́run má jẹ́ kán fi wá palẹ̀ ogun mọ́, torí tí wọ́n bá negotiate, wọ́n ti fi Nàìjíríà sínú wàhálà, wọ́n ti fi ẹ̀mí àwọn èèyàn sínú wàhálà. Tó bá dẹ̀ lo force, force náà lè lò, ṣùgbọ́n tó bá lo force, Ọlọ́run má fi wá palẹ̀ ogun mọ́. Ní tó ń pa mí lẹ́kún lálẹ́, ṣe mọ̀ kọ́kọ́ tó sọ̀rọ̀ yìí lèmi ti sọ, mo ti sọ collateral damage, collateral damage. Kó tó sọ̀rọ̀ yìí léni, kó tó jáde, mo ti rò ó débẹ̀. Nǹkan tó ń pa mí lẹ́kún lóru ìjẹta nìyẹn, because mo mọ̀ pé kò sí government tó máa negotiate. Ó kọ̀ ẹ́ pé the height of insensitivity tí mò ń rí, òun ló ń dùn mí. Kì í ṣe pé bóyá mò ń sọ pé ìjọba ní nǹkan tán lè ṣe. Wọ́n ní ìgbà tó yẹ kó ti ṣe nǹkan, kó ti secure nísìnyí, wọ́n á dìde, wọ́n á mọ bó ṣe máa secure àwọn èèyàn, but àwọn kan láti go down for it ni.
Tó bá fẹ́ ṣe bó ṣe yẹ kán ṣe, I'm telling you, tó bá fẹ́ ṣe bó ṣe yẹ kán ṣe, Ọlọ́run má fi wá ṣe sábẹ́ àbèbí. Ọlọ́run má jẹ́ kára rìn fẹsẹ̀ sí. Kò sí ìjọba tó máa fẹ́ negotiate torí life àwọn others. Tó bá ti negotiate, tó bá rìn ní títì, tó bá dúró sí bus stop lásán, wọ́n lè gbé ẹ. Tó bá lọ ra nǹkan pé o jáde, ipò jáde lọ ra nǹkan níta lásán, wọ́n lè gbé ẹ. Wàhálà ti dé. So wọn ò ní lè negotiate. Nǹkan báyìí máa ti mọ̀ pé ó ní political. Àwọn tó ń ẹ wo nǹkan tó ń béèrè lọ́wọ́ ìjọba, ṣé àwọn olóòórùn yẹn láì léèyàn lẹ́yìn náà wọ́n máa béèrè irú ẹ̀ ni mo ṣe sọ pé ó ní political. Wọ́n fi àwọn èèyàn play game ni. Wọ́n fi ẹ̀mí àwọn ọmọ yẹn play game ni. Ìjọba mọ̀ pé àwọn lè lo force, but nítorí pé tó bá lo force, gbogbo àwọn bí ọmọ yẹn, gbogbo wọn ló máa lọ. That is it. So at this point, wàláì, kò sí nǹkan tán lè ṣe. Kò sí nǹkan kan tán lè ṣe. Kò sí nǹkan kan tán lè ṣe. Mo dẹ̀ fẹ́ tún wá sọ nǹkan kan fún yín. Ẹni tó fẹ́ wálẹ̀, bàbá yẹn tó fẹ́ wá lẹ́ẹ̀kejì, báwo lẹni tó ṣe fẹ́ wá lẹ́ẹ̀kejì tá lọ organize nǹkan tó máa ba ìjọba ẹ̀ jẹ́? Èmi o, Ọlọ́run, mo ń wà factual ni o. Mi ò support anybody. Tí n bá support anybody, Ọlọ́run fi yọwọ́ ẹ̀ jẹ mí o. But mo ń wà factual, mo ń fact ni mo ń sọ fún yín. Èyàn ò lè fẹ́ wá lẹ́ẹ̀kejì kó wá lọ organize nǹkan tó máa ba ìjọba ẹ̀ jẹ́ láti má wá lẹ́ẹ̀kejì. Wọn àwọn tó ń ṣe yìí, wọ́n ń lo kinní yẹn láti wọ́n mọ nǹkan tó fi ń ṣe, àmọ́ kò yẹ kó fi àwọn ọmọ wa gbá game tó fi ń gbá yìí. Honestly, kò yẹ kó fi àwọn ọmọ wa gbá game tó ń fi wọ́n gbá yìí. Wọ́n fi àwọn ọmọ yẹn gbá game ni. Ẹ má jẹ́ ká tanra wa. Ẹ pọ́n kan yín sọ́nà kan, mi ò ní tàn yín. Ìjọba ò ní, kò sí ìjọba tó máa negotiate, torí tó bá negotiate, ọmọ ẹ tó bá fẹ́ jáde lọ́tọ̀, tí ọmọ ẹ bá fẹ́ bọ́ síta, kẹyà lọ sókèlè mọ́dì anytime lẹ lè gbọ́. Even àwọn area boys tí wọ́n ò ríṣẹ́, wọ́n máa múṣẹ́ kidnapping ní kókó dùn. Wọ́n máa mú ní kókó dùn, wọ́n á sọ diṣẹ́. Àwọn tí wọn ò ríṣẹ́ ṣe, wọ́n á sọ diṣẹ́, á máa ní bandit bandit gbò síbi tó máa save mọ́ tíjọba bá lọ bargain. Ìjọba mọ̀ pé nǹkan tó yẹ káwọn ṣe ni pé tó bá dẹ̀ ní kí wọ́n da sójà, kán lo drone, kán lo gbogbo ẹ̀, gbogbo àwọn ọmọ yẹn ló máa lọ. Ọlọ́run má fi wá ṣe sábà bíbí. So bí àwọn èèyàn jàdọ̀la, insensitivity ló ń dùn mí tí irú ìyàwó governor, ìyàwó president, pẹ̀lú bá ṣe ń sọ, ìyàwó president sì ń pín mọ́tò, kíní yẹn ń ka mi lára. Mo mọ̀ pé kò sí much tíjọba lè ṣe at this point, but dá pé wọn wà sensitive yẹn, ó ń dùn mí, ó ń dùn mí. Kò sí nǹkan tó lè ṣe. Wọ́n fi wọ́n gbá game ni political. Tẹ bá rí gbogbo nǹkan tí wọ́n demand, ẹ mọ̀ pé ọpọlọ àwọn bandit yẹn ò gbé nǹkan tí wọ́n demand. Gbogbo pé kó lọ sọ sí account ní Benin, ẹ mọ̀ pé ọpọlọ àwọn bandit yẹn ò gbé pé àwọn ní bàbá nígbẹ́jọ́. Bàbá dẹ̀ sọ wípé wọ́n fẹ́ rù níjọba òun on security. Kí bàbá yìí dẹ̀ sọ àwọn tó fẹ́ rù ní ẹ̀kọ́, jẹ́ kí gbogbo àwọn youth kí wọ́n lọ kógun bá wọn. Kí bàbá yìí sọ síta àwọn tó mọ̀ pé wọ́n fẹ́ ba ìjọba yẹn jẹ́. Àwọn ò ní pé kẹ́ ẹ dìbò fún Tinubu mọ́, ẹ lọ gba PVC yín, but kọ́ má bàa pa àwọn èèyàn tán. Kí bàbá yìí sọ síta àwọn tó bá mọ̀ pé wọ́n ń disturb kìíní, kó àwọn èèyàn lọ kógun bá wọn, kán lọ jà, because the way he stands. Ẹ má jẹ́ ká tanra wa. Èmi ń padà sọ̀rọ̀ iṣẹ́ mi. Kò sí nǹkan kan tí wọ́n lè ṣe. Kò sí nǹkan tó lè ṣe. Wàláì, kò sí nǹkan tó lè ṣe. Ọlọ́run, kò sí níbi tó dé yìí, kò agbára kankan ò sí tíjọba lè sà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ní ẹ̀kọ́ lọ rẹ wọn tó bá negotiate pẹ́rẹ́, ìwọ tó ń sọ̀rọ̀ ò save, èmi go save. Èmi save torí ìlú tí mo wà bẹ́ẹ̀. Àwọn ọmọ ẹ tó bá wípé ẹ máa fọmọ sílẹ̀ lé, ẹ má fọkàn sí bandit mọ́. Bandit nìkan kọ́ ló máa lò. Àwọn area boys, àwọn nuisance, àwọn ọmọ tó ń ṣa pátá títì, tó ń ṣa agolo títì, wọ́n á máa lo àwọn ọmọ, wọ́n á máa kó àwọn ọmọ. Kò sẹ́ni tó máa save ní Nàìjíríà mọ́ tíjọba bá lọ negotiate. Kò sílùú tíjọba ti ń negotiate, wọ́n máa ń lo force ni. But Tó bá ní kó lo bóyá wọ́n force yẹn, gbogbo àwọn tó wà ń bẹ̀ yẹn, kò sí nǹkan tá a fẹ́ ṣe sí. Nǹkan tó máa ń pè ní collateral damage nínú security nìyẹn. Ṣe mọ̀ pé mo ti ń sọ̀rọ̀ collateral damage yìí, mo ti ń sọ láti bí last week, torí mo ṣe wò ó, mo wò pé ah ah, nǹkan tó lè ṣẹlẹ̀. And ìjọ́ tí mo ti mọ̀ pé bákan méjì ni ìjọ́ tí àwọn bandit yẹn ti sọ wípé àwọn ò negotiate pẹ̀lú individual, pé ìjọba ni. Ah, ìjọ́ yẹn ni mo ti lose o. Mo ti mọ̀ pé ìjọ́ yẹn ni ẹkún yẹn ti pọ̀jù fún mi. Tó bá jẹ́ pé wọ́n sì ń negotiate pẹ̀lú individual, tó ń pe family and friends, fine, but tó bá ti jẹ́ ìjọba bẹ́ẹ̀ yẹn, ah, bákan méjì ni. You see that force, with force there's going to be a collateral damage, or kíjọba negotiate. Tíjọba bá negotiate gan, tó bá àfi tí wọ́n bá sọ síta, tí international community gan bá mọ̀ pé wọ́n negotiate, kò ṣe nǹkan tó dáa tó máa pay yín. In fact, àwọn ọmọ ìlú yín tó bá lọ síbòmíì, wọ́n máa wò wọ́n at risk. Mo rí nǹkan kan, documentary kan téèyàn kan ṣe nípa Nàìjíríà, ó bà mí inú jẹ́ ńgbà tí mò ń gbọ́. So ó máa internationally ló máa dent yín. Ìjọba ò kí ń, wọ́n kàn lè má lè sọ, internationally ló máa dent image. But kíní yẹn ní political undertone tó ti lè sọ wípé government làwọn fẹ́ bá sọ̀rọ̀. Ah, mo ti mọ̀ kó máa le gan, pé àwọn demand wọn, kò sí bó ṣe lè kéré tó, ìjọba ò ní lè negotiate. It's just like nígbà tó ń wọ́n request for ammunition lọ́wọ́ ìjọba, ó dàbí pé ìjọba fún wọn, ó fi ẹ̀mí àwọn èèyàn lé wọn lọ́wọ́ kán lọ́ọ́ máa pààyàn nínà. Tí ìjọba bá gbérù nǹkan báyẹn fún wọn, tó bá fún àwọn tó kù lẹ̀, ẹ̀mí ẹ̀yìn tó kù, ìbọn yẹn wọ́n máa fi pa àwọn èèyàn tó kù ni. Wọn ò wá ní wọ́n wá máa lọ́sàn-án gangan, wọ́n á gbé èèyàn. O ò wá nílè wọ bọ́ọ̀sì mọ́ ní Nàìjíríà, o ò lè wọ bọ́ọ̀sì mọ́. Tó bá ní mọ́tò tiẹ̀ gan, tí ó dọ̀pù bá wà, nígbà tẹ́mi wà nílé mi, mò ń drive ní 3 a.m., mi ò ń sùn ta. Mi bá dé ní flight ní 12 a.m., ń lọ́lé. But tó bá ní mọ́tò tiẹ̀ gan, tó bá ní mọ́tò tiẹ̀ gan, ò ní lè drive níbi tí ó dọ̀pù wà. Wọ́n lè ọ̀dẹ̀ bọ́lẹ̀ nu mọ́tò ẹ̀ kan wọlé kan gbé ẹ lọ. Bó ṣe máa rí nìyẹn tó bá tí ibikíbi tó bá ti negotiate fún rú ẹ̀. N tó ń pa mí lẹ́kún lóru ìjẹ́ òru ìjẹta nìyẹn. Nǹkan òun náà sọ lé nìyẹn. Gbogbo wọn á lo intelligent, wọn á lo kinní kan, force náà máa lò. Tó bá dẹ̀ lo force, wọ́n máa record collateral damage. And you know what collateral damage means. Tó bá ní kán gbé drone, gbogbo everywhere náà máa clear. Tó bá ní ká ó da sójà wọbẹ̀, the moment táwọn yẹn bá ti gbọ́ wọ́n pé sójà ti wọlé, wọ́n máa clear everybody ni, because àwọn ò kọ́ kú. But nǹkan tó ṣe yín, nǹkan tó mú yín lọ́kàn, ẹ fẹ́ wá rescue àwọn èèyàn yín lẹ ṣe send sójà, wọn ò ní fàwọn èèyàn yín lẹ̀, wọn ò ní fàwọn èèyàn yín lẹ̀. Ọlọ́run má fi wá ṣe sábàbí. Ọlọ́run ọba má fi wá palẹ̀ ogun mọ́. I'm a very blunt person, very very blunt to a fault. At this point, ìjọba ti mẹ́hẹ̀ nípa security sẹ́yìn, but on this one, pẹ̀lú negotiation yẹn, gbogbo nǹkan táwọn yẹn, kò sí nǹkan tí ìjọba lè ṣe. Honestly, kò sí, kò sí. Ṣe máa ní kọ́ lọ àní ní kọ́ lọ negotiate now? The only thing tó lè ṣe ni kán lo force, but tó bá lo force, a kọ́ keep open mind ni. Bákan méjì ni, a lè rí wọn, a lè rí wọn, a dẹ̀ lè má rí wọn. Bákan méjì ni. Mo gbọ́ nǹkan tí Olóyè Sunday Igboho sọ lọ́sàn-án yìí. Ó ní àwọn fẹ́ lọ sínú igbó, wọn ní kó má lọ. Ọlọ́run jọ̀ọ́ o, táwọn bá lọ, táwọn people yẹn ipò àwọn, wọn sọ pé táwọn bá lọ, àwọn people yẹn lè pa gbogbo wọn. Tó bá dẹ̀ pa gbogbo àwọn náà, máa hold responsible. Wọn á ní ṣùgbọ́n ní kó má lọ. There's nothing that I think can be done. The government cannot negotiate pẹ̀lú bandit, pẹ̀lú gbogbo count wọn yẹn. Wọ́n béèrè báwo ni government ṣe máa fún bandit níbọn? How is that possible? Ẹ jẹ́ ká wọ objective now. Báwo ni bandit ṣe máa empower, báwo ni ìjọba ṣe máa empower bandit láti máa pa àwọn èèyàn? By giving them gun, you have given them a license to kill your people.
You are empowering them to kill your people. Tó bá ti di pé wọ́n fún wọn lówó, even giving them money, they are gonna use the money to buy more guns. So you are telling them that you are giving them free ticket to kill more people, and everywhere will not be safe across everywhere. Even people that are not bandits, wọ́n tó ń bá ríṣẹ́, wọ́n máa lọ darapọ̀. Wàá máa rí pé àwọn èèyàn máa lọ máa kọ invitation under bandits pé àwọn fẹ́ join. If people could get money, they could take giveaway from bandits lórí TikTok. Do you think those such people will not want to join? Àwọn tó ń accept giveaway lọ́wọ́ bandit, wọ́n ní àwọn bandits sọ pé àwọn ń fún yín ní giveaway, dẹ̀ ń ṣépè fáwọn. If people could accept giveaway from bandits, do you think they will not want to join? So when government gives them gun or fún wọn lówó tó fi ra ìbọn, it's like giving them license to kill more people. Mo ti sun ẹkún láti 3 days. Ẹ mọ bí tí mo ti ronú dé, ibi tí mo ti mọ̀ pé problem ti bẹ̀rẹ̀ nígbà tó ti ní government làwọn fẹ́ bá dì. Mo mọ̀ pé wàhálà ti dé. Ṣe mọ̀ pé àwọn individual wọn máa ń ṣe tán ní bọ̀bọ̀ kwamo show yẹn, máa lọ ń gbé. Àwọn eléyìí ò ní bá individual sọ̀rọ̀. I'm telling you, wọn ò ní bá individual sọ̀rọ̀. Government yẹn kan tó fẹ́, tó bá ti di pé wọ́n ń pe government, wọ́n fẹ́ gbalẹ̀, wọ́n fẹ́ gba kinní kan yẹn, wàhálà ni. And there's no government that will want to negotiate with bandits. Think about it. Any government tó bá ṣe bẹ́ẹ̀, ẹ̀yin aráàlú gan, ó yẹ kẹ́ kó ẹrù yín kẹ́ máa lọ ni wọ́n. Government tó bá ṣe bẹ́ẹ̀ kò care nípa aráàlú, kò care nípa aráàlú pé kò care nìyẹn. Ìyẹn gangan, kẹ́ kó ẹrù yín kẹ́ ẹ kúrò. Tí government bá ti lè negotiate pẹ̀lú bandit, kẹ́ ẹ kó ẹrù yín kẹ́, because ẹ save mọ́. Bẹ́ẹ̀ bá rán ọmọ kó lọ bomi wá ní tap, ó lè má padà wọlé. Bẹ́ẹ̀ bá ní kó lọ ra nǹkan wá, ó lè má padà wọlé. Bẹ́ẹ̀ bá lọ sí school, ọmọ bá lọ sí school, wọ́n lè má padà dé. Bẹ́ẹ̀ bá wa mọ́tò yín, wọ́n lè dúró kó da yín lọ́nà, kó gba mọ́tò lọ́wọ́ yín, because government ti fún wọn ní free hand pé láti wọlé. And another thing tí government lè ṣe ni pé kí wọ́n lo force. Tó ń bá dẹ̀ lo force, ẹ má jẹ́ ká tọra wa, there will be casualty, there will be collateral damage, because wọn ò ní gbé drone kó máa blast everywhere. Tó bá blast everywhere, do you think the bandit will be looking at your children? Or do you think government máa dá àwọn ọmọ yín mọ̀ yàtọ̀, àbí àwọn sójà máa dá àwọn ọmọ yín mọ̀ yàtọ̀, tó máa fi mọ̀ pé àwọn ọmọ yín leléyìí o, àwọn eléyìí náà máa pa àwọn eléyìí náà nípa o? So there will be collateral damage. In most cases, ní àwọn ibìkan tí nǹkan báyẹn bá ti ṣẹlẹ̀, collateral damage ló máa ń ṣẹlẹ̀, ló máa ń wáyé. At this point, way out ni wípé just keep an open mind, keep an open mind. Àwọn ìyá àbàgẹ̀bàgẹ̀, àwọn ẹlẹ́yẹ, àwọn arógbá aṣọ má gbalẹ̀, àwọn pásítọ̀ tó ń sọ̀rọ̀ tó láwọn lè pàṣẹ ọ̀rọ̀, àwọn ló lè ṣe nísìn, àwọn aláṣẹ ọ̀rọ̀. Tó bá jẹ́ pé lóòótọ́ ẹ̀yin pastors, Ọlọ́run pè yín, agbára yẹ ọwọ́ yín ló wà ń sìn. Honestly, tí n bá ní interest nínú party kankan lọ́njọ́ fi yọwọ́ ẹ̀ jẹ mí, but at this point, kò sí nǹkan kan tí government lè ṣe. Kò sí. Wọ́n ti mẹ́ẹ̀ lórí security, but eléyìí normally, Ọlọ́run má fi wá ṣe sábàbí, má fi wá kọ́ àwọn tó kù lọ́gbọ́n. Òun lọ́rọ̀ àwọn tó wà ní ìkẹ́ àwọn people yẹn, because nísìnyìí government máa wá sit tight. Wọ́n wá mú ọ̀rọ̀, ó yẹ kó mú ọ̀rọ̀ ọmọ yẹn sọ pé ọ̀rọ̀ security sì kọ́ mu ní kókó dùn. Kò ì tí ì tán o, nítorí pé ó ní political undertone nínú. Nítorí eg ẹ ti rí ibi tí wọ́n ti àwọn bandits alákìísà tó ń béèrè pé kí wọ́n lọ sanwó sínú account kan ní Benin. Àwọn bandits tí wọ́n kàwé, tí wọ́n ń béèrè land, tí wọ́n ń béèrè Hilux, tí wọ́n ń béèrè law lọ́wọ́ government. Ó yẹ kẹ́ mọ̀ wípé àwọn èèyàn kan ló burú, ló jẹ́ olórí burúkú tó pamọ́ sábẹ́ kinní yẹn, tó fi ń ṣe bí tó ń fi àwọn èèyàn play game politics. Be that as it may, the way it stands now, ẹ má jẹ́ ká tanra wa, kò sí nǹkan tíjọba lè ṣe. Kì í ṣe pé mo ò fi pé ìjọba ò ní owó tó lè fi ṣe, but kò sí ìjọba ìlú tó negotiate pẹ̀lú bandit. Ìjọba tó bá ó bá lẹ ìlú tó bá wọ́n ti fi ìgbésí ayé àwọn èèyàn, gbogbo ayé ò ní kò ní free mọ́.
Ọlọ́run Ọba nìkan ló lè ṣe iṣẹ́ ọwọ́ ẹ̀ bá ṣe wà yìí. Ọlọ́run nìkan, Ọlọ́run Ọba nìkan ni, Ọlọ́run Ọba nìkan ni, because tó bá lọ lo force níbẹ̀ yẹn, there will be collateral damage. Kò dẹ̀ sígbà tíjọba ò ní lo force, because tíjọba ò bá lo force sáwọn people yẹn, wọn ò ní fi yín lọ́rùn lẹ̀. Wọ́n láti lo force kí wọ́n kàn rí pé àwọn náà wọ́n rí kọ́ casualty, wọ́n pa wọ́n sílẹ̀ bá àwọn tó wà lọ́ndà wọn kọ́. Tí mo mọ̀ pé nǹkan tíjọba òfin àwọn tó wà lọ́ndà wọn kọ́. Tẹ bá ní àwọn ní army, wọ́n ní kinní kan, ó easy láti lo army, but are you ready to lose your people? But customer lo force, definitely you will lose your people. There will be òun yẹn kan tó ń pè ní collateral damage nìyẹn, honestly. Ẹ bá involve US Army, ẹ rí nǹkan tó ṣẹlẹ̀, àwọn tó jà lẹ́nujọ́ mẹ́ta yìí ni. Kò síbi tẹ́ lè involve wọn nígbà tẹ́ pé kò sí designated area tó fi àwọn èèyàn yín sí. Àwọn bandit yìí tó kó àwọn èèyàn yẹn, àwọn náà máa fọ àwọn èèyàn yẹn protect ara wọn ni. Ibi tí wọ́n máa fa àwọn èèyàn yẹn sí, ibi tó máa protect wọn ni. Kì í ṣe pé bóyá ẹ ní pé irú tẹ́ bá lọ wòyàn lọ hospital sí, wọ́n á lọ wà ní ward kìíní kan, ward A, ó wà ní bed 2. Ẹ ti níbi tó wà, designated area nìyẹn. But ibi táwọn ọmọ yín wà, ẹ táwọn ọmọ wa wà á ní designated area. Bóyá tó bá gbé drone tí America US Army bá wá, ẹ ní designated area fún àwọn ọmọ yẹn, fún àwọn ibi tó kó. So you cannot say, ẹ lè pinpoint pé ibi báyìí náà wà. So tó bá máa lo force, kíní kan tòun tẹrin ló jọ ń lọ ni. That is the truth. Òótọ́ tó jóná, tó jóyàn lára, òótọ́ tó laná, òótọ́ tó ṣòro sọ ni, òótọ́ ni. At this point, government go wà helpless. At this point, kò sí nǹkan tí government go fúnra wọn. At this point, kò ságbára tó fẹ́ tó lè sà. Agbára méjì ni. Ṣé wọ́n fẹ́ negotiate? Àìmá negotiate pẹ̀lú wọn is to save other people. Otherwise, àwọn tó kù tó bá negotiate pẹ̀rẹ́, ẹ̀mí àwọn tó kù láyé ní gbogbo Nàìjíríà, ní gbogbo ìlú kìíní kò save. Ṣé wọ́n fẹ́ lo force? Most cases, force náà máa ń lò, but ṣá ready láti lose àwọn èèyàn yẹn? Torí tó bá lo force, gbogbo èèyàn ló máa lọ, gbogbo wọn ló máa lọ. Dáúdà Tolúwa lójú, ẹ tell me what they can do. God bless you jàre. Atúrú Sunday. Wọ́n máa la àwọn ọmọ yẹn as shield ni. Mi ò fi pé àwọn ta ní nínú ìjọba, mi fi pé wọ́n wà dumb débi pé wọn ò mọ̀ pé ó yẹ káwọn lo force. Àwọn ìjọba Nàìjíríà, mi fi pé wọ́n wà dumb débi pé wọn ò mọ̀, but mo fi pé wọ́n wà considerate torí àwọn ọmọ yẹn ni. Otherwise, kò síbi tí wọ́n ti ń ṣàánú terrorist. Wọ́n máa ń pa wọ́n, máa jáde fún wọn tán ni. But àwọn ọmọ yẹn ń kọ́? Àwọn ọmọ yẹn sìn bó bá ní political under, bó ṣe ní political undertone, àwọn ọmọ yẹn gan kò jẹ́ kán lè, kò jẹ́ káṣírí wọn tú, because tó bá yẹ pé kò sáwọn ọmọ yẹn, wọ́n ti gbà àwọn ọmọ yẹn jáde, tí gọ́ọ̀mẹ̀ntì ò bá wá lo force, àwa máa bí wọ́n pé kí ló dé tí wọ́n ò lo force. Tó bá jẹ́ pé kò sáwọn ọmọ yẹn ń bẹ̀, tí gọ́ọ̀mẹ̀ntì ò lo force, a máa bí wọ́n pé kí ló dé, kí ló ń try láti protect. But now we have cause to ask the government because we know that wọ́n protect àwọn ọmọ yẹn. But ká ní kò sáwọn ọmọ yẹn bẹ̀, a máa bí wọ́n pé kí ló dé tí wọ́n ò ṣe lo force. Àwọn ọlọ́pàá dà? Àwọn army dà? Kí ló dé tí wọ́n ti wọnú igbó bẹ́ẹ̀? Tó bá ṣẹ́, àwọn ọmọ yẹn máa lọ. Gbogbo àwọn tó kó yẹn ló máa lọ. Gbogbo àwọn tó kó yẹn ló máa lọ. What I want to tell you now, now that you know that there's no government that will bargain with terrorists, look after yourself. Protect yourself. Tí ọmọ ẹ bá ń lọ sí school tí ò safe, tí ò wà gated, jẹ́ kọ́mọ ẹ jókòó sílé, gba teacher fún kó máa wá máa kọ́ ọmọ ẹ lé pẹ̀lú curriculum. Because yàtọ̀ sí àwọn terrorist tó ń bargain, tẹ́ bá dẹ̀ rí àwọn terrorist tó ń bargain, Wọn ò kí ń kó wọn lọ sínú community, wọn ò kí ń kó àwọn èèyàn pọ̀ bẹ́ẹ̀ yẹn. Wọ́n lè mú bíi méjì mẹ́ta, wọ́n lè jẹ́ lójú ọ̀nà, ó lè jẹ́ ní kí wọn kì í sábà lọ sínú community bẹ́ẹ̀ yẹn kó lọ kó àwọn èèyàn bíi kó wọn lẹ́rú. Ẹ rí pé ńgbà mi tí gọ́ọ̀mẹ̀ntì ò bá fún wọn láttention, wọ́n máa ń waste àwọn èèyàn yẹn. Irú àwọn bandit tó máa ń lọ kó àwọn èèyàn pọ̀ bẹ́ẹ̀ yẹn, attention government náà máa ń sábà wá. So mo fọlọ́run ọba bẹ́ẹ̀, look after yourself. Tọ́mọ ẹ bá ti wà ní school tí ò wà gated, jẹ́ kọ́ ọmọ ẹ kúrò ńbẹ̀, máa kọ́ ọmọ ẹ láti ilé. Ẹ máa sun ọmọ yín mọ́dìí. This is not about blaming the government. All over the world, kò sí government tó ń bargain pẹ̀lú terrorist. Kò sí, wọ́n máa ń pa wọ́n dànù ni. But we are in a situation, we are in a dilemma, we are in a situation whereby our government cannot use force now, and the reason is that àwọn tó wà yìí níbẹ̀ yẹn, otherwise we will record collateral damage. So the way it stands now, a máa àdúrà tí mo fẹ́ ká máa gbà ní wípé, number one, bóyá kọ́lọ́run fọwọ́ kan àwọn people yẹn ní inú lójú. Ẹ̀yin àjẹ́, ẹ̀yin oṣó, ẹ̀yin babaláwo, kọ́lọ́run dá wọn lédèrú, kọ́kọ́ nìkan máa lọ kọ́ kó ń wà wọ́n sí títì, kọ́lọ́run má jẹ́ kí wọ́n ṣinú bí, because when they wait after some time, ara àwọn nǹkan tó bá ń trigger wọn, tó bá rí pé government ò wà forthcoming, wọn ò ready láti bargain, wọ́n lè wà triggered láti bí àwọn fẹ́ tẹ̀síwájú, kán fẹ́ kúrò ní that point ibi tán wà yẹn, ìtẹ̀dó tán wà yẹn, wọ́n tún fẹ́ lọ ṣiṣẹ́ míì. Wọ́n wá wò pé bad market lélẹ́yìí fáwọn, wọ́n lè wà triggered kán ṣe nǹkan tí ò yẹ kán ṣe, wọ́n lè bínú. So we have to be prayerful. Ibi tí àdúrà ti wọlé nìyẹn. Kọ́lọ́n kó pẹ̀tù sí wọn lọ́kàn, kọ́lọ́n má jẹ́ kí wọ́n ṣinú bí, kọ́lọ́n kó kọ̀ jẹ́ kán wò níbì kan níbi lẹ́ẹ̀kan náà, kọ́lọ́n jẹ́ kán wò kó kí wọ́n kọ̀ change ọkàn wọn. Ibi tí àdúrà ti wọlé nìyẹn. Èmi ò sọ pé àdúrà gọ́ọ̀mẹ̀ntì, fún àdúrà àwọn tó ń àwọn terrorist yẹn, kọ́lọ́n fọwọ́ tọ́ wọn lọ́kàn, kí Ọlọ́run dá wọn lédè, kó bínú kó àwọn ọmọ yẹn síta, kó má ṣinú bí pé wọn ò dá wọn lóhùn, torí ìgbà míì wọ́n lè bínú pé wọn ò dá wọn lóhùn, okay, kó dẹ̀ end it all. But láàárín èmi àti yín, ẹ lọ jókòó kẹ́ lọ rò. Kò sí nǹkan tí wàláì, kò sí àrà, kò sí àrà tí gọ́ọ̀mẹ̀ntì lè dá ń sìn, àrà tí gọ́ọ̀mẹ̀ntì lè dá ń sìn. Mo fi pé gẹ́gẹ́ bí abiamọ àti Yorùbá ta jẹ́, gọ́ọ̀mẹ̀ntì lè má lè dá. And the reason is that wọ́n mọ̀ pé àwọn máa record casualty. Wọ́n mọ̀ pé táwọn bá dára yẹn, àwọn gbogbo àwọn ọmọ yẹn, gbogbo àwọn people yẹn pátá ló máa lọ, ló máa kú. Wọ́n mọ̀, gọ́ọ̀mẹ̀ntì mọ̀ pé táwọn bá lo force nsìn, gbogbo wọn ni. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ pé kínní ní political undertone nínú èyí tẹ́ fi máa jẹ́ kí wọ́n lò yín as tool. Ẹ lọ kún fún àdúrà kọ́lọ̀ ń da àwọn people yẹn lédèrú. Ẹ lọ kún fàdúrà kọ́ àwọn people yẹn má ṣinú bí pé government ò fẹ́ negotiate, torí kò sí government tó ń negotiate pẹ̀lú terrorist. Not because of government o, government ní ààbò, nítorí àwa individual. Government tó bá negotiate pẹ̀lú terrorist, tó ti pa gbogbo ẹ̀mí àwọn tó kù. Insensitivity ni mi ò fẹ́ kí government dẹ̀ máa reassure pé, well, kán come out clean, kán sọ fáwọn èèyàn the situation. Ẹ mọ̀ pé àti bí ijọ́ 4 mo ti ń sunkún, ṣe rántí? Torí pé wọ́n ti gbé kinní yẹn síta lénìí, mo ti rí ibì kan tó ti sọ, òun ló jẹ́ kémi náà wá sọ fún yín pé the way it stand, kò sí lọ́wọ́ government kankan mọ́, honestly. Àfi tẹ bá àfi tá bá the only thing tí ẹ tún lè ṣe nísìn tí mo dẹ̀ fi pé ká ṣe ò ní pé tí àwọn èèyàn bá push government dé stage kan, tí government bá wá lọ take force action forcefully, tó lọ wọ inú ibẹ̀ yẹn, ó ṣeé ṣe ká má ra àwọn èèyàn wa mọ́ o. Tán bá push ẹ̀ débì kan, tí wọ́n wá lọ ní okay, àwọn wọ́n ní tẹni ẹ tí wọ́n bá lọ gbà wọ́n wá, ẹ̀ ní rest, ẹ̀ ní ṣe kíní kan kíní kan kíní kan. Tá a bá máa ẹ lọ, gbogbo ẹni tó bá lè bọ Ṣàngó, tó bá lè gbàdúrà, ẹ lọ máa gbàdúrà. Tẹ bá push wọn débì kan, tó bá ń rán àwọn èèyàn lọ sínú ibẹ̀ yẹn, àwọn people yẹn máa pa gbogbo àwọn people yẹn dànù, ẹ̀ dẹ̀ máa ní collateral damage.
Ẹ lọ wo ọjọ́ tí mo ti kọ kinní yẹn síbí, date ìjọ́ tí mo ti gbé sórí page mi. Mo kọ́kọ́ ṣe update, mo fẹ́ lọ wo date ìjọ́ tí mo gbé sórí page mi. You don't want to record that otherwise. No, nǹkan lélẹ̀.
38. Ojú ọjọ́ ṣe rí.
Mo ń bọ̀. Mo ń bọ̀, ẹ wò, 2 bóyá 3 days ago, in a situation where ransom means more victims, oh God, save our captives from collateral damage. But àwọn èèyàn lè má understand bí mo ṣe máa ń kọ nǹkan mi. Mo ti fọ̀ sí, mo ti mọ̀ pé nǹkan báyìí máa ṣẹlẹ̀. Tẹ bá ní pé fẹ́ lo drones, ṣé ẹ mọ point táwọn ọmọ yín wà láti protect wọn? Àbí ẹ fìpẹ́ máa wò wọ́n látòkè abẹ́ mọ́ gbogbo wọn? A ní àdúrà, àwọn iye bàgẹ̀bàgẹ̀, àwọn pásítọ̀, mo fẹ́ àwọn pásítọ̀ olóróró, pásítọ̀ sọ̀sọ́dòru, àdúrà yín lẹ nídìí nísìn pé kí àwọn people yẹn, kí èdè wọn dàrú fúnra wọn, kọ́ lọ́hùn bí wọ́n ní ọkàn bá wà ní ìkáwọ́, bí ìkáwọ́ Ọlọ́run, ó máa ń yí bí iṣan omi, kó dà wọ́n lédèrú, kó dẹ̀ kó àwọn ọmọ yín síta. Bó tiẹ̀ jẹ́ pé gbogbo nǹkan tọ́lọ́run máa ṣe, kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe, bọ̀ nǹkan tọ́lọ́run máa ṣe tí ò ní ṣe ló pọ̀. Kéṣìràṣìrà, what will be will be. But let me tell you, when we push the government pé nìkan, nǹkan tí wọ́n lè ṣe ni mo ti sọ fún yín yẹn, force. Tó bá dẹ̀ lo force, gbogbo àwọn ọmọ yẹn ló máa lọ. Àfi tí gọ́ọ̀mẹ̀ntì kan bá ń tàn yín, kò sí ibi tán tí wọ́n ní negotiate. Honestly, it's dangerous, it's risky, it's even more dangerous than bó ṣe kóyàn yìí lọ. Tán bá lọ, tán bá negotiate, wọ́n lè kó 20 lójúmọ́, láàárín ọ̀sẹ̀ kan wọ́n lè kó 100. Ha, ìyẹn máa brutal gan, kò wá ní síbi tí wọ́n ti ní wà. But force náà lè lò, force náà máa ń lò everywhere in the world. But àwọn tó máa ń lo force, ẹ jẹ́ kí n sọ fún yín, wọ́n máa ti pọkàn sí ọ̀nà kan pé wọ́n wù wípé everybody lọ, má fokò mi dáná, pé force yẹn once and for all ní kẹ́ everybody lọ. So wọ́n á ṣe once and for all, àwọn tó wọn ò ní rírú ẹ̀ mọ́. But Ọlọ́run má fi wá ṣe sábàbí ibi, Ọlọ́run má fi wá palẹ̀ ogun mọ́, Ọlọ́run má jẹ́ kára rẹ̀ fẹsẹ̀ sí. Do you want that? Ṣé tó bá jẹ́yàn mi ni, ṣé mi máa sọ pé kí gọ́ọ̀mẹ̀ntì lọ lo force? Tó bá jẹ́yàn wọ ni, ṣé wàá ní kí gọ́ọ̀mẹ̀ntì lọ lo force? Ẹ jẹ́ ká tiẹ̀ try Ọlọ́run àwọn bàbá wa, ẹ̀yin bàbá, ẹ̀yin sínú apostle, ẹ̀yin aládùúrà, gbogbo ẹ̀yin online pastors. Eléyìí ti kọjá ìtẹ́ sọ pé àwẹ̀, ẹ gbàdúrà, ẹ rún àṣẹ, ẹ̀yin gbogbo ẹ̀yin tẹ́ lè sà, ẹ sà sí wọn, ẹ fẹ́ nǹkan sínú afẹ́fẹ́ kí wọ́n sùn lọ. Otherwise, kò sí nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì lè ṣe, honestly. And I can tell you for free, 100% is political. Wàláì, ó wà political. Tẹ bá rí gbogbo àwọn nǹkan tí wọ́n tó lọ, tí wọ́n béèrè lọ, ìjọ́ wo lẹ ti gbọ́ pé, ìjọ́ wo lẹ ti gbọ́ pé bandit ní kó lọ sanwó sí account ní Benin? Ìjọ́ wo lẹ ti gbọ́ rí? Wọ́n ní àwọn wọ́n dẹ̀ fẹ́ fi da yìí. Mi ò, I'm not, ẹ gbọ́ o, torí olórí burúkú ní inú yín, ẹ kí ń gbọ́rọ̀ Chinese whispers. Mi ò ní kẹ́ ẹ dìbò fún Tinubu, mi dẹ̀ campaign fún bàbá o. Mò ń sọ fún yín wípé the whole idea ni láti destroy kìíní, láti da gbogbo ẹ̀rú, kọ́ má rojú ẹ̀, kẹ́ lè dàrú ni. Don't allow yourself to be used. Ẹ lọ tẹra mádùúrà. Gbogbo àwọn tó bá dàrú, kò síbi tí gọ́ọ̀mẹ̀ntì ti ń bargain, tó ti ń negotiate. One, ẹ lọ tẹra mádùúrà. Tí gọ́ọ̀mẹ̀ntì bá tó bá lo force, gbogbo àwọn ọmọ yín pátápátá, gbogbo àwọn ọmọ wa yẹn ló máa lọ. Ẹ kúrọ̀lẹ́. Reason tí mo ṣe ń ké níjẹta nìyẹn.